Same Bella that housed, gave your son and his girlfriend an accommodation when he was down to the lowest. Bella yìí ni. Bella yìí òun ni gbogbo, virtually gbogbo àwọn spokesperson Baba Mohbad not to drag this same Bella ni. But as it is today, it is this same Bella that is releasing album in memory of Mohbad. Listening to that is tribute to Mohbad and listening to the tribute of Baba Mohbad to Mohbad. There is no way tó bá ń follow case Mohbad, tó bá gbọ́ tribute to Bella Shmurda fún Mohbad yẹn, that you not feel so emotional. He stated how they started and everything. He keeps calling Mohbad even in death his brother. That is the same person that Baba Mohbad is saying is a business friend. Why? Because Bella has refused to go with your narrative of disowning Liam, of bullying the wife, and trying to victimize and intimidate the family Mohbad left behind. Just because of that alone, Bella Shmurda is an enemy. But I just want to urge them on their side to save the time of everybody. Stop wasting our time. They should go ahead, go and get the DNA. Let them do it the right way. And I'm waiting for them. Because this whole DNA matter go long. It go long. It is going to be a movie on its own. It's going to long. Ó máa gùn gan. Because mo like angle tí àwọn lọ́ọ̀yà Wùnmí yẹn tó ń gbé wọn lọ. Mo like angle yẹn. Ẹ fẹ́ lọ serve Wùnmí ní notice. So ẹ fẹ́ lọ serve Wùnmí ní notice. Take it to Wùnmí's lawyer. Let your lawyer do the right thing. Let your lawyer do the right thing. Let your lawyer do the right thing. Let your lawyer serve the right channel this thing. Then let the court commence. I just hope that, like it would maybe like be a scenario whereby they would actually allow people to have information about it, because tí wọn bá gba public láàyè, I know Wunmi and her team will not come to the social media and give updates or anything. So tó bá lọ jẹ́ pé àwọn lọ́ọ̀yà bàbá Mohbad yẹn ló fẹ́ wá update wa lórí ọ̀rọ̀ court, irọ́ náà máa tún wá pa, irọ́ náà máa wá pa, pẹpẹ irọ́ náà máa tún wá pa fún wa, because irọ́ ló kún gbogbo ẹnu wọn.
Bẹ́ẹ̀ ni, irọ́ ló máa pa sa o.
Irọ́ náà máa wá pa fún wa. Torí ẹ̀bẹ̀ kan tó tèmi fẹ́ bẹ àwọn side Wùnmí nìyẹn, tí kinní DNA yìí bá ti fẹ́ bẹ̀rẹ̀, àwọn ò mọ date court wọn, anything tán fẹ́ lọ fún hearing yẹn, kán jọ torí Ọlọ́run, kán jẹ́ kí at least maybe one person tó máa lè fún àwọn ará side tiwa ní information nǹkan tó ṣẹlẹ̀ lóòótọ́, kán jẹ́ kán wà ń bẹ̀, because if not, irọ́ náà máa wá pa, pẹpẹ irọ́ náà máa tún wá pa, náà máa tún gbé síta.
Ẹ ra sà, sorry to cut you short. Wọ́n ti ní 24, is it that 24 or 25 ní dìdìrín yẹn sọ lánàá tí mò ń gbọ́ lẹ́nu ẹ̀? That was West that.
Good. So at least
whether it's true or not, we don't know.
So kò sí problem. Bóyá àwọn message irú àwọn Sakiki náà máa mọ irú àwọn iṣẹ́ court yẹn. Maybe I'm going to message him and maybe if there's a way we can maybe like mobilize him, if it's something that is going to attend, so that because he will get the fact and come and tell us the truth. If not, àwọn people yẹn, irọ́ náà máa wá pa, irọ́ náà máa tún wá pa síta.
Good morning. Ká kọ́kọ́ wò ta ló
King White máa fẹ́ lọ, King White máa fẹ́ lọ, Baba Sita náà máa fẹ́ lọ. Baba Sita máa fẹ́ lọ.
Ah, ó ti da, ó ti da.
Wọ́n ní next Wednesday ni.
Àmì tí ẹ ti gbàgbé. Okay, good. Mama Sita máa wà ń bẹ̀.
Baba Sita máa fẹ́ lọ, King
Next Wednesday.
Ah, ó ti da.
White máa fẹ́ lọ.
Ah, ó ti da.
Mama Sita máa lọ and King White náà dẹ̀ máa lọ.
Ah, ó ti da, ó ti da. So kò sí nǹkan tó wá sọ fún wa.
Àwọn tiwa nìyẹn táwa trust, tó yẹ pé tó bá dé, Nǹkan tó bá sọ bẹ́ẹ̀ lọ́ máa wá sọ.
And Sakiki náà wọn ó dà pé Sakiki náà sọ fáwọn máa débẹ̀.
Ẹ Sakiki náà Ó dà pé Sakiki busy, ó ń shoot fíìmù ìlérò bóyá máa fẹ́ ráyè.
Good. Ok, ẹ tí Mama Sita bá tiẹ̀ ti wà ń bẹ́ àti King White, ó ti tán, ìyẹn ti tán. Mo kàn fẹ́ jẹ́ kó jẹ́ pé at least ẹni tó máa lè fún àwa ní nǹkan tó ṣẹlẹ̀ lóòótọ́ á wà ń bẹ̀. So that one, that being said, they should go around it because mo fẹ́ mo because àwọn people yìí, èmi ò wẹ́nà, mo ṣàfẹ́ jókòó. I want to see what exactly they want to say níwájú magistrate yẹn, because eléyìí magistrate court ni. So mo fẹ́ wo nǹkan tí wọ́n fẹ́ lọ sọ fún magistrate yẹn ní, because hearing yẹn la fẹ́ gbọ́ bóyá, because tábọ̀ ọ̀bà síbẹ̀ ọmọ àti wọn máa parọ́ ni they summoned me because.
Mr. So, bro, ṣe rí hearing of that DNA or no DNA, èmi ò like kí n máa sọ, but for the first time going to do this, òfo ọjọ́ kejì ọjà ni. That why òfo kẹ́ ẹ ju abẹ̀bẹ̀ sókè ní gbangba, wàhálà ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. But the only thing tí judgement bá dé pé you don't have the right, tó bá wá ń ọmọ Wùmí yẹn lọ́kàn rẹ̀ pé òun máa ṣe, I will say fine, go and do it, but at least there has been a pronunciation on this matter, not only because of you. Nǹkan tẹ́mi ń tẹnumọ́ látijọ́ ẹ̀ nìyẹn, kí àwọn kan mọ̀ yìí pé you can't just.
Anobi, Anobi, you are 100% right. Mo dìídì pé lọ́jà mi tó jẹ́ òyìnbó. Ó ní nobody, nobody. Ó ní reason tó fi lè ṣe é tí wọ́n bá rí any evidence ipe Mohbad ó doubt paternity yẹn, tó rí any evidence. Only that is the main reason. Only without that, only nobody, only nobody. Frank Muhammad, nobody. It cannot possible. Only the only reason why it can possible, maybe they have read the late son have written notes. Or
Ṣẹ́rí, kò síbi tí the truth is this. Ṣẹ́rí, ní court, it is not a child's play.
yeah, Washi.
You will tell them why you want it and you must quote sections of the law or constitutions that give you right to do it. Àwọn náà tó ń sọ wípé you cannot do it, they will also quote sections of the law or constitutions that say you cannot do it. Once you cannot, you won't be able to mention one that back it up, this and this. That's what the judge want to hear. But still, be a Ẹ má yeah, no, be a law Be a law abiding citizen.
Yeah, ó kò tiẹ̀ fún mi, ó ní child kìíní kan right. Báwo ló ṣe pé náà?
We will not want to pass judgment. We just want to remain as we have always been, that we will wait for court. Let them go dig it out, and we'll come back.
It is only Wunmi.
We will learn from that judgment. Ọkọ tó gbé obìnrin sínú ilé, ṣe mọ̀ pé ó wà lára àwọn mẹ́ta tó ní right láti ṣe DNA?
Bẹ́ẹ̀ni.
Despite that, ìyàwó tó gbé sínú ilé can still oppose it.
Exactly. It's true.
Ìyàwó inú ilé can still go to court and oppose it and say, "Tell me why. Have you caught me? Are you suspecting me? Is there anything I've done?" Then it's left for our lawyer to convince the judge and say, you cannot defame some argument ló matter. Ká má wàá sọ pé ìwọ tí you didn't even fall in the category of these three people.
Extended family ní Josie jẹ́. Kò Ọmọ kan wo àwọn tó ń blow grammar, tó ń blow grammar tó ní sense.
They don't know. They see Terry, one thing one thing is that they should flash their mind back to why we're in primary school when they will tell you type of type of They will tell type of family where they will tell you difference between nuclear and extended family.
Ṣáà ka social study ni. Family is mama, papa, mama, pikin.
They will now know that in the definition of these things, bàbá ọkọ àti bàbá ìyàwó belongs to extended family.
Ọlọ́run, mo wà so disappointed in so many people blowing grammar without sense.
They don't know that.
Wọ́n mọ̀
And President, wait, don't blame these people. They've allowed no, let me put it this way. This culture, culture, culture of a thing.
You are right, you are right.
I'm not saying our culture is not good, but don't use it to take advantage of other party. Ara culture wa ni pé kéèyàn respect àgbàlagbà.
Ara òwe nínú culture Yorùbá ni Yorùbá tó ti sọ wípé kí ni wọ́n fàgbàlagbà ṣe bá fi ń rẹ́ ọmọdé jẹ ni, but ó ní limit. Rírẹ́ ọmọdé jẹ yẹn, ó ní limit, ó ní limit. Èyí tí bàbá drag yìí, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù débi pé torí ọ̀rọ̀ yìí, wọ́n lè yí òwe padà kan sọ pé bàbá lè padà sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn, because this is too much. Ẹ drag nǹkan pé kẹ́ ẹ máa wo ọjọ́ ọ̀la pé òkè ọ̀rọ̀ igan lè parí. Àgbàlagbà ò kí ń kọ́lé kó tún fọwọ́ ara ẹ̀ wo. Ẹ̀yin kàn mú tiyín, ẹ báyé gbogbo ẹ̀ jẹ́. Go to court, let them even go that argument, because that day is just to mention the case. For those that doesn't know, that DNA case might take 2-3 months or more than sef, because kò ń ṣe case wọn nìkan ni court fẹ́ ṣe.
Ẹ jẹ́ kí n tún fún, ẹ jẹ́ fún ànábì, ẹ jẹ́ fún Josi ní, ẹ jẹ́ fún ní expo. Josi lọ́bẹ̀ Sam Larry ní kó bọ́ta pòwù lòwú ní Liam. Josi gbọ́, Josi lọ́bẹ̀ Sam Larry ní kó bọ́ta pòwù lòwú ní Liam lóòótọ́. Kọ́ lè bẹ̀rẹ̀ accept DNA yẹn ní court.
Ṣe mọ̀ pé ó tún fẹ́ ràn lẹ́wọ̀n nìyẹn.
Jọ.
Ó fẹ́ ràn.
Jọ, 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 jọ. Àbíkẹ́ lọ́ba abẹ ọba Elégùṣì ní kọ́ bọ́ta o, èmi ni mo bí o, èmi ni mo bí Liam o. Ikọ́ tó lè fi rí mo má wà fún mi o, mo ń gbà ẹ́ nímọ̀ràn ni o. Ikọ́ tó fi lè fi rí èsì ìdánwò DNA yẹn nìyẹn. Ṣùgbọ́n lọ sí lọ bẹ ọba ní kó sọ pé àwọn làwọn lè Liam. Àbí kẹ́kí Sam Larry lọ bẹ̀ ṣe báwọn ọmọ ẹ̀ ni àwọn ló ń ṣiṣẹ́ fún, lọ bẹ̀ wọ́n ní kó sọ pé àwọn làwọn lè Liam.
Ló fẹ́ dí pẹ̀ president mà, àti pé kì í ṣe yẹn lọ àwọn fẹ́ dí pẹ̀lú ní coroner inquest tó fẹ́ ṣe ń sìn, kì í ṣe yẹn ló fẹ́ dí, ọ̀ṣẹ̀ fẹ́ gbé yẹn wọlé ni. It's not part of what they have been doing before. So bí wọ́n ti rí yẹn ọ̀ṣẹ̀ máa fi ṣe new thing.
Ẹ nípa ẹni ìgbà tó bá yá kó bá lè yá fún lèmi ṣe sọ bẹ́ẹ̀.
Ìyẹn ò dẹ̀ lè possible. Kò tẹ̀ dẹ̀ lè possible, kò possible. So a ti ń sọ látijọ́ náà pé kò ọkàn ń jẹnu wọn níyà ni, kò possible in any form. Tó kò sí bá kò sẹ́yìn kankan tó jáde tó ní èmi mo fọ́mọ yìí lóyún o.
Wọ́n tiẹ̀ lérò pé kéèyàn kan máa demand fún DNA ọmọ ọlọ́mọ tí ò ṣe ọmọ ẹ̀.
Tó bá tiẹ̀ dẹ̀ jáde náà, ẹni tó jẹ́ bàbá ọmọ ti ṣaláìsí, so kò sọ̀rọ̀ ńbẹ̀.
Wọ́n lérò pé ó wà easy bẹ́ẹ̀.
Kò sọ̀rọ̀ ńbẹ̀, wọ́n kàn ń jẹnu wọn níyà ni. Àwa tó fẹ́ divert ojú wa náà làwa tá a dẹ̀ gọ̀, tá a dàbí titi wọn, tá à ń ṣe novice. Àwọn ò gbàbẹ̀.
Tètè ráwọn tó wà nínú òyìnbó yẹn tiẹ̀ ni mo wà so ashamed of.
Wọ́n ti pẹ́ jù, wọ́n ti pẹ́ jù, yẹ kó ti padà sílé. Ọpọlọ wọn dán òtútù àti sundust ó ti kó sí wọn lọ́pọlọ.
You cannot just come out and demand for another child paternity.
Wọ́n tún máa sọ bíi pé right àwọn ni. Ìyẹn máa ń bí mi nú lọ́tọ̀ pé right yín ni kó bọ́ta kó lọ ṣe DNA. Níbo ló ti ń ṣe bẹ́ẹ̀?
Wọ́n sọ DNA di gúgúrú àtẹ̀pà.
Níṣẹ́ ló dà pé kí n gbébọn kí n pa gbogbo wọn.
Gúgúrú àtẹ̀pà tọkọ̀ lè bọ́ síta máa béèrè fún.
Ẹ wo, ẹ jẹ́ kí bàbá máa sọ̀rọ̀ wọn lọ jàre. Ó dà pé kí n bọ́ta kí n pa gbogbo wọn ni. Ká ní mo wà nítòsí wọn, màá ti commit suicide tipẹ́.
Lọ wo. Ó yẹ kó máa wo búrẹ́dì wa lóòótọ́.
Màá ti pa gbogbo wọn dànù, màá dẹ̀ para mi.
Àwọn òyìnbó tó fún yín ní visa o, ẹja náà tó dẹ̀ fi omi Libya tó fi ń rù yín wọlé, ó yẹ kó máa ṣẹ̀zámì fún yín o.
Wọ́n wá ní pé kí ló dé tó padà ní pé ọ̀rọ̀ tó ń sọ yẹn ń bí mi nínú.
Torí àwọn ọlọ́pọlọ yòòrò.
Àà, èrò dẹ̀ bá yín, ẹ̀dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ ń sọ gbogbo yẹn, ó dẹ̀ tún correct pé kò rí bẹ́ẹ̀, ẹ continue. Ah, anyway, ẹ máa sọ̀rọ̀ yín sà, wọn ò ní God fearing.
Ṣẹ́rí ọ̀rọ̀ DNA yẹn kò nídìí pé, you see, my own is this, and why I talk about it sometimes is we want this DNA to be done. In fact, kàn ṣe kíá, kàn ṣe kíákíá, kàn dẹ̀ wà honest lé lórí, because èmi ń ṣì ń dúró, because tó bá jẹ́ wípé nǹkan tó ń lọ file ní court òun ni nǹkan tó kọ sí tó jáde ní Punch yẹn tá ti kà yẹn, táwa ti kà, tá ti rí yẹn, then they have a whole lot of explanation and convincing to do at the court. Torí ẹ̀ ló yẹ jẹ́ pé they are gullible followers. Inú mi dùn náà wípé some few days ago, Lady Aries ń sọ nǹkan kan ní pé it's because they know most people that they are listening are gullible. That is why they so náà kan mọ̀ pé so ẹ̀yin gan mọ̀ pé àwọn ẹni tó ń listen sí yín gullible.
Wípé so torí ẹ̀ gan lẹ́yìn gan ṣe máa ń fún wọn ní narrative yẹn and everything. So now the thing is this: Baba Mohbad needs to prove why he is the only member of the family doubting the paternity of that boy, because tán bá bẹ̀rẹ̀ sí ń fà tí case ń lọ and everything, wọ́n á bẹ̀rẹ̀ sí ń pe witnesses. Don't forget the fact that Mama Mohbad is there, Blessing is there, Adura is there, every other person is actually there. Maybe if Baba Mohbad
Àwọn ọ̀rẹ́ Mohbad gan-an wà bẹ́ẹ̀.
tó ti yé yín, bóyá tí Baba Mohbad bá fẹ́ pe witness tiẹ̀, president, tí Baba Mohbad bá fẹ́ pe witness tiẹ̀, á pe Westo.
Àwọn ọ̀rẹ́ Mohbad. Ọ̀run ọ̀run ni Witness bàbá Mohbad wà ọ̀run.
No, á pe Westo, á parí fa, á wá pe Lady Aries, á lọ pa Aristocrat, á máa pe gbogbo wọn báyẹn.
Ajá yẹn, kí lórúkọ bọ̀bọ̀ wẹ́, kí lórúkọ ọmọ òṣì tó máa ń fàájà yẹn?
Ẹ Veron ẹhẹn ẹ Veron, àwọn witness ẹ nìyẹn.
Tó ń ṣe bí bàbá afọ́jú yẹn lórí yẹn. Veron Gbogbo àwọn witness ẹ̀ nìyẹn.
Pẹ̀lú Papariano Scientist àti Soma, àwọn ẹni tó máa pè nìyẹn, tó máa pè àsọ wọn witness ẹ̀ tó máa jáde, tó máa ní pé ẹ wípé okay, because if they ask you, because definitely the court will definitely ask you why you need the placenta, I mean, why you need the DNA.
Baba, Baba, another thing the lawyer will, part of what the lawyer will use to knock him off. If I am the lawyer, oh, you see that response he gave in Berekete on TV live that wọ́n ti gbé placenta lọ fún bàbá ọmọ tó lọ́mọ.
And now
Now, my reply will be, "Your worship, sir. Ó bàbá yìí mọ bàbá, ó mọ bàbá ọmọ yẹn.
So why are you stressing the court?
Why are you now wasting the court time?
Thank you.
Want to know what you already know.
Yes, now.
You cannot know one thing twice.
Uh-uh. You cannot even build something on nothing.
You are the only thing you are supposed to do is to come to this honorable court, mention the name of the real father, and tell the court to pass judgment they should take this boy to the father. You want the boy to drop your family name, but coming here to ask for DNA, you just want to waste the honor, the court, the honorable and your worship. Based on this, we will be willing, we will be asking the court to ask this team to pay so heavy money to this honorable court for wasting the court time.
Àní ẹ ti get here. You see, torí ẹ̀ mo ń sọ pé you see this whole thing Baba Mohbad and his team are doing, Wunmi gangan ló yẹ kó máa ṣe.
Sorry, sir. Sorry, sir. You see this platform, for those who are listening or those wey their mind has already stick, say na one way. This platform is not, we're not just talking because we want to talk. No, we're here, we're learning. It's not where you just go and say, "Eh, I think." It's not about "I think." As we were saying it, your sense, you dey hear am. You can reason and put one or two things together, and this thing they say, is it true? Common sense, common sense, common sense. But painfully, it's not common.
So ṣé you understand? Wọ́n sọ pé nǹkan tí bàbá Mohbad ń ṣe yìí, Wunmi ló yẹ kó máa ṣe. Because the case in any way you requesting for DNA in this matter, in this situation, via this route, is not favoring Baba Mohbad at all. But as his legal team, definitely they are going to be paid. Kò sí nǹkan tó sọ fún lọ́ọ̀yà kó bẹ́ẹ̀ file pé kíní kan kíní kan, he can only advise, but tó bá sọ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, it's none of his business.
We can also talk to lawyer. Our constitutions, our law does not recognize any child as a bastard.
You get it? See, so many things pọ̀ Because there are so many proofs.
These people doesn't know all this.
Sorry,
Constitution, Nigerian constitution does not see, in fact, doesn't understand language of language, anything called bastard.
Kò sí. There is no bastard in our constitution.
Don't know. Any child a woman gave you see, men self were just a donor. If you don't know today, make una know.
So now the question is, Baba on so many fora, so many platforms has gave the assertion that he knows, he is sure that Liam is not his grandchild. If you know that this boy is not your grandchild, why are you praying to the court that the court should grant you DNA to go and do DNA?
Now, in the letter that you even wrote to the court, in your prayer to the court, you are addressing this young man as Liam Aloba.
You still call the boy, you still call the boy with your name.
You cannot
If as at that time, you are still referring to the boy as Aloba, that is to tell you, say, instead of giving his work to lawyer, he gave it to mechanic.
You understand what you Baba ought to do in this case? In this case, tó yẹ mi máa ń sọ pé people yóò gbọ́n. In this case, he should have written, torí ẹ̀ mo fẹ́ jẹ́ kẹ́ wá learn, kàn people wá learn, kò sọ̀dọ̀ wa náà ti ń learn. Nǹkan tó yẹ kí bàbá máa bá wọn drag ni wípé, since you are sure that they did not give you placenta, Liam is a Muslim name, what you should be dragging with Wunmi is you want Liam to drop the Aloba surname. That is what he ought to have done. So that by so doing, ẹ̀hẹ́n, wàá sọ pé, "Ah, ọmọ yìí ò kò ń ṣọmọ wa o, torí nǹkan báyìí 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 báyìí, mi ì fẹ́ jẹ́ kó jórúkọ Alọ́ba mọ́." Tí omi bá ń bá yín ṣagídí and everything.
Even if that is the request, pé wọn ò fẹ́ kó jórúkọ Alọ́ba mọ́, that is, you don't even need to go to court. The boy has a father. Just change the name to Olúwa ló bá tán.
So you now get it. Now the thing is this. Where is also going to lulẹ̀ tó bá tún lọ gbáǹgù yẹn, because torí orí wọn ò kí ń pé ta ṣe ń sọ yìí náà máa tún sáré sáré lọ o, cause half náà máa ń jí. Nǹkan tí problem wọn ṣe máa ń dùn mí nìyẹn. Ẹ máa fẹ́ wá jí wa wò, ẹ máa fẹ́ wá gba ìdí à ń bíbá yìí, ẹ kàn gba half nú ẹ, ẹ máa sáré lọ, ẹ lọ ṣe wrongly. Even if he wants to go through that route, ó yìí máa tún lulẹ̀ because Mohbad accepted that boy as his child.